Àwọn ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ní Ìjẹ̀bú Òde ni wọ́n ti ní ìdánilójú fún àtìlẹ́yìn tó ṣe pàtàkì tí yóò jẹ́ kí wọ́n ṣiṣẹ́ dáradára àti láti ṣe àǹfààní fún àwùjọ. Alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde, Ọ̀nàrẹ́bù Dáre Alébíoṣù ló sọ̀rọ̀ ìdánilójú yìí nígbà tí ó ń gba àwọn alákòóso ilé-iṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde sí ọ́fíìsì rẹ̀. Akọ̀ròyìn wa Anthony Gandonu náà pẹ̀lú wọn wà níbi tí wọ́n ti ṣe ìpàdé ọ̀hún tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Nígbà tó ń sọ̀rọ̀ lákòókò àbẹ̀wò náà, Gíwá iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde Abdulsalam Jimoh ṣàlàyé pé àbẹ̀wò ọ̀hún jẹ́ ọ̀nà láti kí alága náà kú oríire àṣeyọrí rẹ̀ lákòókò ìbò sí ìjọba ìbílẹ̀ tó kọjá lọ àti láti rí i pé ìfọwọ́sowọ́pọ̀ àti ìbáṣepọ̀ tó dánmọ́nrán wà láàrin iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde àti ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde. Alága Ọ̀nàrẹ́bù Dáre Alébíoṣù nígbà tó ń kí ikọ̀ láti iléeṣẹ́ NTA káàbọ̀ gbà wípé lóòótọ́ ni ìbáṣepọ̀ tó dánmọ́nrán wà láàrin iléeṣẹ́ NTA àti ìjọba ìbílẹ̀ náà, ó sì ṣèlérí láti mọlé ìbáṣepọ̀ náà láti rí i pé ó ń tẹ̀síwájú sí i.
A máa wo ètò fáwọn ọ̀dọ́, à á dẹ̀ wo àwọn ọ̀nà wa, ọ̀nà tí ò da, à á bá yín ṣe, àwọn gọ́tà wa tí ìdọ̀tí wà, à á kó, à á dẹ̀ make sure pé Ìjẹ̀bú Òde padà sí bó ṣe wà, torí Ìjẹ̀bú Òde olúùlú ni, Ìjẹ̀bú Òde ò gbọ́dọ̀ rí bó ṣe rí. So gbogbo ẹ̀, nǹkan tó yẹ ká ṣe, a máa ṣe. A lè má lè ṣe gbogbo ẹ̀, nǹkan tó yẹ ká ṣe, à á ṣe.
Ọ̀nàrẹ́bù Dáre Alébíoṣù tún gbóríyìn fún iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde fún gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ rẹ̀ nídìí ètò ìròyìn ní àkókò ìbò ìjọba ìbílẹ̀ tó kọjá lọ. Ó wàá tẹnumọ́ wípé ìṣàkóso òun ti pinnu láti rí i pé wọ́n mú ìlọsíwájú bá ìpèsè ohun amáyédẹrùn àti ìgbáyégbádùn ọmọnìyàn.